Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀run, ọba àwọn ọba, ọba tí kò yí padà, ọba tó wà káyé tó wà, ọba tá à ń ké pè tó ń dá wa lóhùn, ọba tó ń fọlá hàn gẹ́gẹ́ bí ọba ọba nínú ayé wa, nínú ilé wa, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì. Àwa yìn ọ́ lógo torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run. A gbé yín ga torí pé ẹ̀ ń jẹ́ ààbò fún wa. A dúpẹ́ pé ẹ̀ ń jẹ́ ọba àwọn ọba fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín pé ìlàkàkà ọ̀tá ẹ̀ ń sọ́ dasán. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ayé wa, lórí ìdílé wa, Olúwa wá gbà yín wa. Lórí àwọn ọmọ wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ẹbí wa, Olúwa ẹ gbà yín wa. A máa fi ọ̀sẹ̀ ta lò tán yìí, a fi lé yín lọ́wọ́ níjẹjọ. Ẹ dẹ̀ dáàbò bò wá tọmọtọmọ, tilétilé, tẹbítẹbí, àgbá lẹ́tà ìbànújẹ́ lórí ẹnikẹ́ni nínú wa. Kì í ṣe mímọ̀ ṣe wa o, ẹ̀yin Ọlọ́run nìkan lẹ lè ṣe yìí. Òun nìwé mímọ́ sọ pé ẹ̀yin awí máa yẹ̀hùn, ẹ̀yin lọ́ba a lè ṣe lè wí, ẹ lè wí lè ṣe. Mímọ́ mímọ́ lóde ọ̀run. Àdàgbà má pààrọ̀ oyè. Ọba ọ̀hún ọ̀run, a yìn ọ́, a gbé yín ga, a fi forúkọ yín pé èyí ni ọpẹ́ àti ìyìn àtògo yẹ fún. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wa. Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run? Kò sẹ́ni tó dàbí yín láyé àti lọ́run. Títóbi náà àwọn ọ̀run ṣe, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gbà yín wa. A gbé yín ga pé ẹ̀yin Ọlọ́run wà pẹ̀lú wa, ẹ̀já tọrọ jẹ, ẹ̀já tọrọ mu, ẹ̀já tọrọ ná, ẹ̀já tọrọ lò. Ẹ̀ ń fara yín hàn pé ẹ̀yin ni Ọlọ́run, títóbi náà àwọn ọ̀run ṣe. Olúwa wá gbà ọpẹ́ wa, Olúwa wá gbà yín wa. Àwa rèé o, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Atútọ̀ yìí wá lónìí o, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní já rí, Olúwa ẹ dáríjì wá. Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa ẹ gbé wọ̀ wá. Agbára táwọn fi dòkú sínú ẹ̀ṣẹ̀, Olúwa ẹ fi ró wa. Ẹ̀yin ṣáà ní lágbára, Olúwa rì wá sínú ẹ̀jẹ̀ rẹ. Ààbò yín kó lè dájú lórí wa. Ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ayé wa. Ẹ̀jẹ̀ àánú rẹ kó wẹ̀ wá mọ́. Ẹ̀jẹ̀ àánú rẹ kó gbé wa ró. Ògo ni forúkọ yín. Gbogbo ipá àti ètò òkùnkùn tó yàtọ̀ sí wa láyọ̀ Ọlọ́run láàárín wa, ó yẹ wọnú ìdáyérayé. Gbogbo ẹ̀yin agbára tó àfiwé pè iná ilẹ̀ kó lanu kó gbé yín mì. Gbogbo ẹ̀yin agbára Egypt àdàlú èèyàn, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ lè darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ wa, ẹ lè darapọ̀ mọ́ àdúrà yìí, torí pé ọba àwọn ọba ń bẹ láàárín wa. Mo dojúkọ yín báyìí, ó yẹ wọnú ìdáyérayé in the mighty name of Jesus Christ. Ọlọ́run ọ̀run, Olúwa ẹ gbàkóso. Ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ yín kó máa ṣàn. Ẹ̀jẹ̀ tó máa ṣẹ́gun fún wa kó máa ṣàn láàárín wa. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn láàárín wa. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn láàárín wa. Ẹ̀jẹ̀ àánú kó máa ṣàn láàárín wa. Odi iná rẹ, Olúwa ẹ fi yí wa ká. Odi iná rẹ, Olúwa ẹ fi yí wa ká. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Ẹ̀yin ogun ọ̀run tẹ iṣẹ́ ìránṣẹ́ tòní dà. Ẹ̀yin ogun ọ̀run tẹ́ ìpínlẹ̀ àtànú dà, ó yẹ ẹ sọ̀kalẹ̀. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, ọlẹ́mìí mọ́, mi ò fẹ́ ríra mi, mi ò tẹ̀ fẹ́ kán rí mi, ẹ̀yin ni mo fẹ́ kán máa rí. Mo sẹ́tà back lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀yin Ọlọ́run alààyè, ó yẹ máa ṣiṣẹ́ lọ. Gbogbo ohun tí lè tẹ́nìkọ̀ọ̀kan nílò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè máa fi lé wa lọ́wọ́. Ìbùkún ta nílò lọ́sẹ̀ yìí, ó lè máa fi lé wa lọ́wọ́. Agbára láti ṣẹ́gun ọ̀sẹ̀ yìí, Olúwa ẹ gbé wọ̀ wá. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, mo tó pè yín o. Títí ẹnìkọ̀ọ̀kan wa títí ọdún yìí máa fi parí, mo fẹ́ kẹ́ rọ̀jò náà ààbò rẹ lé wa lórí, Olúwa rọ̀ lé wa lórí. Lónìí gangan, Olúwa ẹ ṣíjú àánú wò wá o. Kẹ́ dáàbò bò wá látorí ìtẹ́ wá. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. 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 Jesus name fire. Praise God.
Hallelujah.
Praise the living Jesus. Our Lord is good all the time. Mo ti kí ẹnìkọ̀ọ̀kan wa fún ìsinmi tí òní, ìsinmi ológo, à ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé lórúkọ Jésù. Ọlọ́run fúnra ẹ̀ náà látorí ìtẹ́ wá, ohun tá a máa fi ṣe ọ̀sẹ̀ yìí, a fi lé ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. In the mighty name of Jesus Christ. Amen. Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká kọrin ẹyọ kan sí Ọlọ́run látorí ìtẹ́ wá. Kí ẹnìkọ̀ọ̀kan ká kọrin tuntun fún Ọlọ́run pé àtẹ̀lé wà níbi láàárín ìṣẹ́jú kan.
Láti ẹ lè wà láàyè, ẹ jẹ́ kí ẹnìkankan kó kọrin tuntun sí Ọlọ́run ká tó lọ béèrè, torí pé a fi dúpẹ́ fún ohun tó ṣe fún wa ní ọ̀sẹ̀ tó kọjá. A fi dúpẹ́ fún àánú tá a fi rí gbà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwà láàyè. Ẹ jẹ́ ká kọrin tuntun sí Ọlọ́run. Ẹ̀yin ṣá láwí máa yẹ̀ wò.
Bàbá lọ́pẹ́ o.
Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe o. Ẹ̀yin ṣá ládàgbà asọ̀rọ̀ máa tàsé. Asọ̀rọ̀ o.
Asọ̀rọ̀ máa tàsé.
Àwí máa yẹ̀ wò.
Ó jẹ́
Ẹ̀yin ṣá láwí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe o. Ẹ̀yin ṣá lásọ̀rọ̀ má tàsé. Asọ̀rọ̀, asọ̀rọ̀, asọ̀rọ̀ má tàsé o. Àwí máa yẹ̀ wò. Lórí ayé wa, ẹ̀yin ṣá láwí máa yẹ̀ wò. Lórí ọmọ, lórí ọkọ, lórí ilé wa, ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe o. Ẹ̀yin ṣá lásọ̀rọ̀ má tàsé. Asọ̀rọ̀ o, asọ̀rọ̀ má tàsé o. Àwí máa yẹ̀ wò. Ẹ̀yin ṣá láwí máa yẹ̀wò lórí òkè, orí òkè gbógun mi o. Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe, Ọlọ́run májẹ̀mú lórí òkè. Ẹ̀yin ṣá lásọ̀rọ̀ má tàsé. Asọ̀rọ̀ má tàsé o. Àwí máa yẹ̀wò àti ìyanu tó fọyín wa dá lọ́dún tó kọjá o. Ẹ̀yin ṣá láwí máa yẹ̀wò, Ọlọ́run ìyìn àti agbára. Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe o. Ẹ̀yin ṣá lásọ̀rọ̀ má tàsé. Asọ̀rọ̀ má tàsé o. Àwí máa yẹ̀wò. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gba ìyìn wa, Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa wá gba ìyìn wa. Ọlọ́run àwí máa yẹ̀wò, asọ̀rọ̀ má tàsé, ẹ ṣera ẹ lógo láàrin wa. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. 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 Jesus name. Ẹ jẹ́ á béèrè fún àgbàánú yẹn. Olúwa, ẹ ṣe àgbàánú, ẹ fọ̀ mí mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín ní wákàtí. Ọlọ́run yẹn fẹ́ rìnrìn o. Ó fẹ́ dáwọ́ lé ọkàn wa. Ó fẹ́ fi ọ̀sẹ̀ ṣe ọ̀sẹ̀ ìyanu. Ọba tó ń wí, a lè wí lè ṣe ni. Tó bá ṣèlérí, kò sóhun tó lè yí padà. Ẹ já sọ fún Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín, gbogbo èyí tó ní jẹ́ fọ́kàn mí, Olúwa dáríjì mí, wẹ̀ mí tọkàn tara, sọ mí di mímọ́. Ó ń bẹ láàrin wa o, ó ti sọ̀kalẹ̀. Mo rí ìwà láàyè yẹn, mo rí títóbi yẹn pé òun ni Ọlọ́run. Jábẹ́sì máa béèrè fún àánú yẹn. Ọlọ́run májẹ̀mú àánú. Ọlọ́run májẹ̀mú àánú. Mo ń béèrè fún àánú nínú ayé wa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lọ́lọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ká fọ́kàn wá, ìwà wa tó ní já rí yín, gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan tó ní já rí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, àtèmi àtàwọn ọmọ àti ilé mi àti ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa fi àánú bẹ̀ wá wò. Àánú ni mò ń béèrè, àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o, àwíjàre kò màmá sí o. Àánú ni mo béèrè o, àwíjàre kò màmá sí o, àánú ni mo béèrè o. Lórí ayé mi, àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Lórí ilé mi, àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Àwíjàre kò màmá sí o. Àánú ni mo béèrè o, àwíjàre kò màmá sí o. Àánú ni mo béèrè. Ẹ̀jẹ̀ àánú yẹ máa ṣàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀jẹ̀ àánú yẹ máa ṣàn nínú ilé wa. Ẹ̀jẹ̀ àánú yẹ máa ṣàn nínú ẹbí wa. Ẹ̀jẹ̀ àánú yẹ máa ṣàn, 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 máa ṣàn.
Gbogbo ibi tá ti ṣẹ̀ sí, tá ti mú yín bínú, Olúwa ẹ ṣàánú fún wa. Wẹ̀ wá tọkàntara, sọ wá di mímọ́, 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 sọ wá di mímọ́. Jésù Kristi Olúwa wa, amen. Jésù Kristi Olúwa wa, amen. Jẹ́ wá lọ síwájú Ọlọ́run. Olúwa, mo fẹ́ rí ní ọ̀sẹ̀ yìí. Olúwa, darapọ̀ mọ́ mi. Ẹ gbàdúrà yẹn o. Olúwa, mo fẹ́ rí ní lọ́sẹ̀ yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lè farahàn nínú ayé mi. Ọlọ́run àánú, farahàn nínú ayé mi. Agbára tí màá fi rí lọ́sẹ̀ yìí, agbára tí màá fi rí gbogbo ọ̀nà mi lọ́sẹ̀ yìí, tọmọtọmọ, tilétilé, Olúwa, gbé agbára yẹn wọ̀ mí. Ìmísí ọ̀run tí màá fi rí ní gbogbo òdáwọ́lé mi nínú ìrìn ẹsẹ̀ mi lọ́sẹ̀ yìí. Agbára tí màá fi rí wà láàyè yín nínú ayé mi nínú ọ̀sẹ̀, lórí nínú ayé àmọ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ sọ fún Olúwa, gbé agbára ẹ wọ̀ mí. Màá ká orí kẹsí nítorí kẹsí mà. Ẹ mọ́ dẹ̀ fẹ́ fàyè wa dábìrì ọ̀rẹ́ lọ́sẹ̀ yìí o. Ẹ béèrè fún agbára yẹn.
Lórúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa, ró mi ní agbára, ró mi ní agbára, ró ọmọ mi ní agbára.
Ẹ mọ́ fẹ́ ṣe ohun tí ẹnìkan ò lè ṣe nínú ayé wa lọ́sẹ̀ yìí. Ẹ béèrè fún agbára yẹn. Agbára tó lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tó fi agbára fún ni. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbé agbára ìwọ̀ mí. Ìsíríkà orí kẹsímà, ẹ béèrè fún agbára yẹn. Olúwa, gbé agbára yẹn wọ̀ mí. Agbára tó lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tó fi agbára fún mi, Olúwa, gbé wọ̀ mí nínú ọ̀sẹ̀. Olúwa, gbé wọ̀ ọmọ mi. Ìsíríkà orí kẹsímà ká orí kẹsímà. Agbára tó lòun fi tó ń fi ayé èèyàn dábìrà rere. Ìsíríkà orí kẹsímà má orí kẹsímà. Ọwọ́ olóye dẹ̀ wà láàrin wa o. Ọwọ́ agbára tí ń jà fúnni, tí ń gbẹ̀tọ́ ní fúnni níbi tí ọ̀tá ti rò pé òun ti jẹ́ kankan nínú ayé wa. Ọwọ́ agbára tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà, ẹ béèrè, Olúwa, gbé agbára wọ̀ mí, wọ̀ mí ní agbára yìí ní ọ̀sẹ̀ lọ́ba yìí. Agbára tó máa bá mi fi láàrin ọ̀sẹ̀ yìí já, tẹ́ máa fi dábìrà, tẹ́ máa ṣera yín lógo, Olúwa, gbé wọ̀ mí. Ẹ jábẹ̀sì máa gbàdúrà yẹn. Àdúrà lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpàtí òdodo, ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọlọ́run tó lọ kọrin kése, ọba ìwí, ọba lè ṣe lè wí, ọba tí ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé. Mo ń béèrè fún agbára ọ̀run.
Ró mi ní agbára, ọmọ mi ní agbára.
Mo ń béèrè fún agbára, agbára tí èèyàn Ọlọ́run fi ń dábìrà ọ̀run lọ́sẹ̀, agbára tí ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ ró mi ní agbára, ẹ ró ọmọ mi ní agbára. Lórúkọ Jésù, Ọlọ́run ayérayé, ẹ gbé agbára yín wọ̀ mí, Olúwa.
Màkàórí kàsí nítorí kàṣímà ìsírí kórí kàṣímà káórí kàsí nítorí kàṣímà màkúrí kàsírí káórí kàsí nítorí kàṣímà káórí kàsí nítorí kàṣímà màkàórí kàsí nítorí kàṣímà káórí kàsí nítorí kàṣímà.
Ẹ gbé agbára yín wọ̀ mí, Olúwa. Ẹ ró mi agbára, ẹ ró ọmọ mi ní agbára. Lórúkọ Jésù, agbára mọ́ fọwọ́ fọmọ mi ṣe. Olúwa, ẹ gbé wọ̀ mí tọmọtọmọ.
Ọba tí ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, ọba tí ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, ọba tí ń fayé ẹni dábìrà sóhun rere.
Olúwa, ẹ ró ọmọ
Agbára tó ayé màmá ní, ah, this is God. Olúwa, gbé wọ̀ wá. Olúwa, wọ̀ ní agbára. Olúwa, wọ̀ ní agbára. Olúwa, gbé agbára wọ̀ wá látọrí tẹ̀ wá. Olúwa, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi. Torí pé a kọ́ wípé màá lè ṣe gbogbo ní Kristi tó fi agbára fún ni. Agbára tí màá fi ṣe gbogbo nínú ẹ̀yìn Ọlọ́run á, Olúwa, nínú ọ̀sẹ̀ yìí gógó á, tí ayé máa bá mi yàn ọ́ lógo lórí mi, lórí àmọ́ mi, gbé agbára náà wọ̀ mí. Ọlọ́run májẹ̀mú, Olúwa, gbé wọ̀ mí. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀. Olúwa, gbé mi wọ̀, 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 gbé mi wọ̀. Agbára tó máa fi bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí. Oh my God, ẹ máa fi ayé mi dábìrà, tẹ máa gbé ògo lórí mi, lórí àwọn Olúwa, gbé agbára náà wọ̀ mí.
Olúwa, ró mi ní agbára, ró ọmọ mi ní agbára, ró mi ní agbára.
Olúwa, wọ̀ mí ní agbára náà. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, kún mi fún agbára, kún àwọn ọmọ mi fún agbára, kún ilé mi fún agbára, wọ̀ wá ní agbára ọ̀run. Agbára tí ń pàdé ire, agbára tí ń ṣe kòǹgẹ́ ire, agbára tí ire fi ń ṣe kòǹgẹ́ ẹni, agbára tí fi ń gbé níjà, tẹ́rù fi ń ba níjà. Olúwa, gbé wọ̀ mí lọ́sàn àti mi àtàwọn ọmọ mi. Ẹ béèrè fún agbára yẹn. Agbára yẹn ló lè gbé wa níjà. Agbára ló lè gbé kúkú mi ní ìṣẹ́gun. Agbára ló lè tó wá di ọ̀tun. Agbára ló lè gbẹ̀tọ́ fún wa. Agbára yẹn ló lè gbé wa lọ síbi gíga. Kò sí agbára náà tó lè dàbí agbára Ọlọ́run. Ẹ jẹ́ béèrè, Lord, fill me with your power.
Lord, I need your power. Come and fill me with your power from above. I ask for that power. Ìsíríkà oríkà sóńtoríkà ṣímà. Agbára tó lè ṣe gbogbo nínú Kristian tó fi agbára fún ni. Ẹja béèrè, Olúwa gbé wọ̀ mí nínú ọ̀sẹ̀ yìí. Olúwa gbé wọ̀ mí nínú ọ̀sẹ̀ yìí. Olúwa gbé wọ̀ mí tí màá fi lọ ọ̀sẹ̀ yìí já, tí màá fi ṣe gbogbo nínú èèyàn Ọlọ́run, tí màá fi gbáre, tí màá fi gbẹ̀tọ́ mi. Agbára tó máa lànà fún mi níbi tó sọ̀nà. Tẹ bá ní agbára yẹn lọ́tún níbi tá a sọ pé kò sọ̀nà, agbára yẹn á ṣe kí ni ó alànà màkà oríkà sóńtoríkà ṣímà níkà oríkà símà. Agbára tí ń lu gbogbo àwọn alágbára tó ní wá lára, tó máa lù ọ́ pa lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa gbé agbára wọ̀ mí. Agbára tí ń gbé níjà tó fi ń bọ níjà, gbé wọ̀ mí àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi. Wọ̀ mí ní agbára tí màá fi lọ ọ̀sẹ̀ yìí já. Kún mi fún agbára láti lọ ọ̀sẹ̀ yìí já tọmọtọmọ, tilétilé. Fún mi ní agbára tí ń gbé ẹ̀tọ́ mi lọ́wọ́ gbà wọ́n tó jókòó sórí ẹ̀tọ́ mi. Ẹ béèrè fún agbára yẹn. Olúwa fún mi ní agbára, rọ̀jò ní agbára rẹ lé mi lórí tọmọtọmọ, tilétilé mi. Ask for that power. Makurika sirika urika zanta kurika shima kaurika sarika urika zintaka isiri kurika shima kaurika sarika urika zima. Agbára má fọkàn mọ́ mi ní ṣe, ó yá, béèrè fún. Tí agbára bá fún ọ̀nà tó bá wọnú ayé wa, kò sálágbára tó lè fọkàn wa, kò sálágbára tó lè fọkàn ọmọ wa, kò sálágbára tó lè fọkàn ilé wa, kò sálágbára tó lè di ẹ̀tọ́ wa dù wá mọ́. Màkàóríkà sí nítorí kàṣímà. Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà, ẹ béèrè fún. Olúwa wọ̀ mí ní agbára yín, agbára tó máa gbè mí níjà tí ẹnikẹ́ni ò lè fọkàn ogún ìní mi mọ́, tẹ́nikẹ́ni ò lè fi ogún ìní mi dùn mí mọ́. Olúwa wọ̀ mí ní agbára náà, wọ̀ ọmọ mi ní agbára. Èyí tó ń jókòó sórí ẹ̀tọ́ yín, ẹ béèrè fún agbára yẹn. Olúwa, agbára tí màá fi gba ogún ìní mi padà lọ́sẹ̀ yìí, Olúwa gbé wọ̀ mí. Agbára tí màá fi gba ìgbéga mi lọ́wọ́ ẹni tó fi ẹ̀tọ́ mi dùn mí, Olúwa gbé agbára náà wọ̀ mí, béèrè fún. Agbára tí màá fi gba lẹ́tà ayọ̀ mi tó wà níbi ìhàhá, Olúwa gbé wọ̀ mí. Gbogbo ẹ̀tọ́ mi tó ń bẹ nínú ìhàhá òkùnkùn, agbára láti gbà padà lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ọ̀sẹ̀ tuntun yìí tí màá fi yẹ̀yàn Ọlọ́run lógo, Olúwa gbé agbára náà wọ̀ mí. Kí láyé fi ń dùn wá? Ta ló jókòó sórí ẹ̀tọ́ wa? Ta ló sọ pé òun jẹ́ nǹkan fún wa níbi tí ẹ̀mí Ọlọ́run ti ń jọba? Agbára tí màá fi gbọ́ ògo àbáwáyé mi padà lọ́wọ́ ẹnikẹ́ni tó ní kò sáyè kí n rí lò. Agbára láti lu gbogbo àwọn tó jókòó sórí ògo mi, láti lù wọ́n pa, láti gba ògo mi padà fún mi. Olúwa gbé agbára náà wọ̀ mí. Mìkà oríkà síríkà oríkà santa kóríkà ṣímà. Ẹ béèrè fún agbára yẹn. Agbára tó máa tú mi sílẹ̀ níbi tí ọ̀tá sọ pé òun ò ní jẹ́ kí n lọ, Olúwa gbé agbára náà wọ̀ mí. Ìsìríkà nínú ọ̀sẹ̀ tuntun yìí sẹ́, agbára tó máa ṣe ohun tuntun, agbára tí máa gba ohun tuntun, agbára tí máa ṣe ohun tuntun, agbára tí máa fi gba lẹ́tà ohun tuntun àti ẹ̀mí àtàwọn ọmọ mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbé agbára náà wọ̀ mí, béèrè fún agbára yẹn. Olóhùn lóun fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀ nínú ayé wa. Olóhùn fẹ́ ṣe ohun tuntun, ẹ béèrè lọ́wọ́ lọ́wọ́. Olóhùn fẹ́ ṣe àánú bẹ̀ wá wò lọ́sẹ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa gbé agbára wọ̀ mí. Mo fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Mo fẹ́ jọ ọ̀tá lójú, mo fẹ́ kọ́ta mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run ní gbogbo àgbáyé. Olúwa gbé agbára yìí wọ̀ mí. Mìkà oríkà síríkà oríkà síntòríkà ṣímà. Ẹ sọ fún Ọlọ́run, agbára tí ń gbé ẹ̀tọ́ mi fún mi níbi tó ń fi ẹ̀tọ́ mi dùn mí. Agbára tí màá fi gbé ẹ̀tọ́ mi níbi tó ti ń fi ẹ̀tọ́ mi ṣọlá. Agbára tí màá gbé ẹ̀tọ́ mi níbi tó ti ń fi ẹ̀tọ́ mi tó fi ṣe àpínlẹ̀. Olúwa gbé agbára náà wọ̀ mí àtèmi àtàwọn ọmọ mi. Agbára láti làájá, agbára láti borí, agbára láti ṣẹ́gun, agbára tí ń gbé níjà tẹ́rù fi ń bá níjà, gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́. Dánú agbára sínú ayé mi yìí síríkà orí kẹsìmà. Agbára tí èmi àtàwọn máa fi jẹ́ orí nínú ọ̀sẹ̀ yìí tó máa rí wa pé yes, Ọlọ́run kọjú ṣe wá lóore. Olúwa wọ̀ mí ní agbára, dáná agbára sínú ayé mi, dáná agbára sínú ayé àmọ́ mi, dáná agbára sínú ilé mi, dáná agbára sínú iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lórí prayer line yẹn, agbára láti lọ ọ̀sẹ̀ ìjà tọmọtọmọ, tilétilé wa, Olúwa dá sínú ayé wa. Agbára tí ẹnikẹ́ni ò lè dí lọ́nà láti gba rẹ lọ́sẹ̀ yìí. Agbára tó ṣàtàjẹ́ ò lè sí lọ́nà èmi àtàwọn ọmọ mi àtẹnì kọ̀ọ̀kan wá láti gba ẹ̀tọ́ wa lọ́sẹ̀. Olúwa dáná agbára náà sínú ayé wa. Olúwa rọ̀jò ní agbára náà sínú ayé wa. Iná agbára náà máa jò ní 24/7 nínú ayé wa.
Lójú ohun ló jàlá, agbára tí ń ṣẹ́gun ojú ohun jàlá, béèrè fún agbára yẹn. Agbára tí màá fi ṣẹ́gun ojú ohun jàlá tí ẹ̀mí òkùnkùn kankan ò lè gbá ire mi mọ́ lójú ohun ló jàlá. Olúwa dáná agbára náà sínú ayé mi. Ẹ sọ fún ọlọ, iná agbára tí ń gbé ikú mi ní ìṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀. Màkúríkà síntà kóríkà ṣímà, Olúwa rọ̀jò náà agbára náà sínú ayé mi, sínú ìṣẹ̀dá mi, sínú ìṣẹ̀dá ọmọ mi. Iná agbára tí ń jó gbogbo ogun àìsàn ọ̀run nínú omi àtẹ̀jẹ̀ mi, Olúwa dá sínú ayé mi, dá sínú ayé ọmọ mi, wọ̀ mí ní agbára ọ̀run, rọ̀jò iná agbára ọ̀run sínú ayé mi, rọ̀ sínú ayé ọmọ mi, rọ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ mi, rọ̀ sínú ìpè, rọ̀ sínú gbogbo ọ̀nà mi lọ́sẹ̀ yìí. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà, gbàdúrà yẹn, sọ fún Ọlọ́run. Màóríkà símà, agbára tí ń ṣẹ́gun ọkọ ọ̀run ayé àrùn tí ń ba ohun rere jẹ́ nínú ayé mi lójú olójàlá. Ẹ̀mí mọ́ ní ká béèrè fún agbára yẹn. Olúwa dáná agbára yẹn sínú ayé mi tí màá fi ṣẹ́gun ọkọ ọ̀run. Ìwọ tó jọ́kùnrin, wàá fi ṣẹ́gun ayé àrùn tó ní lè gba ẹ̀tọ́ mi mọ́ lọ́wọ́ mi lójú ńlá lójú olójàlá mọ́. Olúwa rọ̀jò náà agbára yẹn sínú ayé mi. Agbára tí ń ṣẹ́gun òmíràn òkùnkùn tó máa ń dí mi lọ́wọ́ lórí ta àṣeyọrí. Olúwa rọ̀ òjò agbára náà lé mi lórí, rọ̀ sórí àwọn ọmọ mi, rọ̀ sínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Mkauri kẹsìntúrí kẹsímà káórí kẹsímà. Agbára tó lè pe ìṣẹ̀dá mi àtàwọn mi lọ́gọ̀ọ́jọ́ òru mọ́ níbi òkùnkùn mọ́ sáà nílé dáhùn tí àrà náà máa fọwọ́ tútú. Olúwa rọ̀jò náà agbára náà sínú ayé mi lọ́sẹ̀ yìí. Ìsíríkà orí kẹsímà. Agbára tí ń tú gbogbo ìpéjọpọ̀ òkùnkùn ká lórí ìdílé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Olúwa dáná agbára náà sínú ayé wa. Ẹ béèrè fún agbára yẹn. Ó fẹ́ ṣiṣẹ́ agbára fún wa lọ́sẹ̀ yìí. Ó fẹ́ jà fún wa nínú ọ̀sẹ̀ yìí. Ó fẹ́ fara hàn pé òun ní Ọlọ́run. Àwọn tó ń yọ wá lẹ́nu yẹn, Ọlọ́run fẹ́ fi agbára tá a gbà lọ́lọ́bà yìí, ó fẹ́ fi tú wọn ká, ó fẹ́ fi run wọn dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Ògo ni fún Jésù lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Bá ṣe béèrè fún agbára yẹn, ó dẹ̀ wọnú ayé wa lọ́tun. Ọ̀sẹ̀ yìí, agbára tagbà yẹn á ṣiṣẹ́ agbára nínú ayé wa, á ṣe ohun tuntun fún wa, á jà fún wa, á gbórí wa sókè, á mú wa lọ síbi gíga. Àánú á fọhùn nínú ayé wa, á fọhùn lórí ọmọ wa, á fọhùn nínú ìdílé wa. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen, amen, amen. In Jesus' name fire. A fẹ́ lọ sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé Olúwa, ọkọ̀ máàdì, a ní àṣẹ àtàgbára àti gbàgbára o. Ó ní ká pàṣẹ ni. A ó sọ fún Ọlọ́run pé ìwọ ọ̀sẹ̀, gbọ́rọ̀ Olúwa. Ìwọ ọ̀sẹ̀ yìí, ọ̀sán tó ń bẹ nínú ẹni, òru tó ń bẹ nínú ẹni, ìṣẹ́jú tó ń bẹ nínú ẹni, òun ló ní ká pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Wákàtí tó ń bẹ nínú ẹni, atẹ́gùn tó ń bẹ nínú ẹni, òjò tó ń bẹ nínú ẹni, o ò lè gbàgbọ́dè tì mí, o ò lè dín ire mi lọ́wọ́, o ò lè dí ẹ̀tọ́ mi lọ́wọ́. Òkùnkùn tó ń bẹ nínú ẹ, ẹ̀yin alágbára òkùnkùn tó ń bẹ nísàlẹ̀ ilẹ̀ nínú omi lóríta mẹ́ta, ẹ lè dín ire mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ ń bẹ nínú agbára òkùnkùn, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè dí ayọ̀ mi lọ́wọ́. Ó yẹ ẹ máa wọnú ìdáyérayé in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó bá rán iṣẹ́ sí mi ní ìlọ́po méje, ó yẹ ẹ máa dá padà fún wọn. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́, mo pa láṣẹ ni, torí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Mo ti gbà àṣẹ láti ṣe kí ni o, láti súre àti láti mo gbà àṣẹ láti gégùn lórí gbogbo àwọn agbára òkùnkùn tó yí mi ká. Gbogbo ẹ̀yin agbára òkùnkùn tẹ́ fẹ́ díre mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí, ẹ̀yin agbára tẹ́ ránṣẹ́ sínú ọ̀sẹ̀ yìí ni, ọ̀sán ẹ̀ ní, ọ̀sán ni, àárọ̀ ni, òru ni, atẹ́gùn ni, òjò ni, ẹ̀yin tẹ́ lọ ránṣẹ́ láti inú agbára òkùnkùn ní nísàlẹ̀ ilẹ̀ nínú omi lóríta mẹ́ta, ọ̀run kejì lẹ́wà ní, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè jíṣẹ́ ibi fún mi. Àtẹ̀mí àtàwọn ọmọ àti ilé mi, ó yẹ sagbára nù. Màkàórí kẹsìmà, ẹ pàṣẹ fún wọn o, ọmọ aláṣẹ lẹ ń ṣe. Ìsíríkà orí kẹsìmà, ẹ̀yin alágbára ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ, ìdílé àna, àyíká àtàgbègbè tọrọ níṣẹ́ ibi lórí mi, lórí àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀, iṣẹ́ dá mi àtàwọn ọmọ mi kọ́ o, ẹ lè jíṣẹ́ ibi fún mi, ẹ dẹ̀ lè jíṣẹ́ ibi fún àwọn ọmọ mi, ẹ lè jíṣẹ́ ibi fún ilé mi. Gbogbo agbára tó bá rán sí yín lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ padà lọ jíṣẹ́ fẹ́ni tó rán yín. Nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ibi yín kó padà lé yín lórí.
Ọ̀sán, gbọ́rọ̀ Olúwa, ò lè jíṣẹ́ bí fún mi. Àárọ̀, ò lè jíṣẹ́ bí fún mi. Nínú ọ̀sẹ̀ iná ọmọ ò lè jó mi tọmọtọmọ, tílétílé mi. Màkàórí kàsíntòrí kàṣí màkàórí kàsíntàkà. Nínú ọ̀sẹ̀, ẹnikẹ́ni tó bá fi ibi wá mi kiri, ibi ni kó máa padà lé wọn lórí lọ́sẹ̀kẹsẹ̀. Ẹ gbàdúrà yẹn. Ẹ sọ fún Ọlọ́run, ẹnikẹ́ni tó bá robi rò mí lọ́sẹ̀ yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ibi yẹn kó padà lé wọn lórí. Màkàórí kẹsìmà. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá ń dáná ibi lórí mi, lórí àwọn ọmọ mi lọ́sẹ̀ yìí, ẹ sọ fún Ọlọ́run pé lẹ́sẹ̀kẹsẹ̀ iná ibi yẹn kó padà lé wọn lórí lẹ́ẹ̀méje. Torí pé ìwé mímọ́ sọ wípé ó ní tí ọ̀tá bá dìde sí wa lẹ́ẹ̀kan, ó lọ́ a máa ṣe kí ni? A máa dojúkọ wọn lẹ́ẹ̀méje. Ẹ̀yin ìpinnu òkùnkùn lórí mi, lórí àwọn ọmọ mi lọ́sẹ̀ yìí, ẹ̀ lè jíṣẹ́ ibi fún mi o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ibi kó máa padà lẹ́yìn lórí. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo àwọn tó ń ṣe pàdé bí lórí ògo mi, lórí ìṣerere mi, lórí ìtẹ̀síwájú mi àtàwọn ọmọ mi, ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí. Iná kó pín níyà pẹ̀lú mi. Ó yẹ pàṣẹ, iná kó pín níyà pẹ̀lú mi. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹni tẹ́ ń dí mi lọ́wọ́ láti ṣe ohun tuntun, kí lẹ̀ ń dúró ṣe nínú ayé mi? Ẹ lè bá mi ràjà yí ọ̀sẹ̀ yìí o. Iná kó pín níyà pẹ̀lú mi. Ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ kó máa gbàgbé mi lórí ta àṣeyọrí, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí. Iná kó pín níyà pẹ̀lú mi. Ó yẹ gbàdúrà yẹn. Ẹ̀yin tó jẹ́ tẹ́ ẹ̀ ń jẹ́ kó gbàgbé mi níbi tó yẹ kí n ti gba lẹ́tà ayọ̀, níbi tó yẹ kí n ti gba rẹ, ẹ gbàdúrà. Ẹ lè bá mi àtàwọn àtọkọ àtaya mi ràjò ọ̀sẹ̀ yìí. Iná kó pín yà pẹ̀lú wa. Màkàórí kàsírí kàórí kàsíntúrí kàṣímà. Ẹ̀yin ẹ̀mí àtakò ire, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí.
Gbogbo agbára òkùnkùn, gbogbo ẹ̀yin atakore, agbára jẹ́, gbogbo ẹ̀yin àìsàn, gbogbo ẹ̀yin ogun, gbogbo ẹ̀yin ìdààmú àti wàhálà, iná kó pọ̀ wá pẹ̀lú yín
Iná kó pín wa níyà pẹ̀lú yín. Ẹ gbàdúrà yẹn. Màkàórí Isiri kaori kasintori kashima kaori kasintori kashima mauri kasanta kori kabari kasintori kashima.
pín wa pẹ̀lú yín, kó ọmọ mi pẹ̀lú yín lórúkọ Jésù. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí ẹ̀yin abarẹ́jẹ́, gbogbo ẹ̀yin ẹ̀mí àkóbáni, gbogbo ẹ̀yin agbára tí takore ni, gbogbo ẹ̀yin agbára tí takò àṣeyọrí ẹni, gbogbo agbára tí kóbáni tí ṣe
Ẹ̀yin agbára tó ń takò mí níbi nínú oríta àṣeyọrí, ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí. Iná kó pín wa níyà. Ó yẹ gbàdúrà yẹn. Makauri kasima makauri kasinta kauri kasinto muri kasirika bakuri kasinta bakuri kashima mikauri kasi esiri kuri kashima muri kasari kauri kasima. Gbogbo ẹ̀ ń tẹ̀ ń dí mi lọ́wọ́ láti ṣe ohun tuntun, tẹ́ ń dí mi lọ́wọ́ láti gba ohun tuntun, láti ṣe ohun tuntun, irọ́ lẹ pa, ẹ lè bá mi ràjò ọ̀sẹ̀ yìí. Iná àti àrà kó pín wa níyà. Ẹ gbàdúrà yẹn. Màgúdùkà santa kórìkà ṣèmà. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ ń fi kú wá mi kiri, ẹ gbàdúrà. Ó yá, mo dá ikú yẹn padà lé lórí ní ìlọ́po méje. Ẹ máa gbọ́ kú mi kú. Ẹ gbàdúrà yẹn. Ẹ máa gbọ́ kú àwọn mi kú.
Ikú yín padà lórí
Gbogbo ẹ̀yin tẹ́ ń fi kú wá ọmọ mi kiri, ẹ̀yin tẹ́ ń fi kú wá ọkọ ọmọ ìyá ọmọ mi kiri, mo dá ikú yẹn padà lé lórí ní ìlọ́po méje. Ó yẹ, ẹ máa gbọ́ kú mi kú.
Lórúkọ Jésù, mo dá ikú yẹn.
Makauri kasintori kashima kauri kasintori kashima kauri kasima isiri kauri kasima. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó ní wà láàyè mi àtàwọn mi òun nú, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ fa ìsílẹ̀ fún mi àtàwọn mi. Ẹ gbàdúrà, ẹ pàṣẹ. Ọmọ aláṣẹ lẹ ń ṣe, iná yẹn ti wà nínú ayé yìí. Ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi kọ́ ni mò ń ṣiṣẹ́, ẹ má rí mi pé mi ni mò ń ṣiṣẹ́. Oníṣẹ́ ló ń ṣiṣẹ́, nǹkan tó fẹ́ ṣe fún yín lọ́sẹ̀ ló sọ yẹn. Màkàórí kàṣímà kàṣímà, ó kàn ń gbẹnu mi sọ̀rọ̀ ni.
Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni tó fi kú wá mi ká, tó fi kú wá ọmọ mi ká, fàyè lẹ̀ fún mi, fàyè lẹ̀ fún ọmọ mi, fàyè sílẹ̀ fún ọmọ mi,
Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tẹ̀ fi kú wá mi kiri, ẹ fàyè sílẹ̀ fún mi. Yes, ẹnikẹ́ni tẹ̀ fi kú wá ọmọ mi kiri, ẹ fàyè sílẹ̀ fún ọmọ mi. Ẹnikẹ́ni tẹ̀ fi kú wá ọkọ ọmọ aya ọmọ mi kiri, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ fàyè sílẹ̀ fún wa ní lọ́wọ́lọ́wọ́. Mi ò lọ́wọ́lọ́wọ́ ni mò ń pa láṣẹ, torí pé ọmọ aláṣẹ lèmi ń ṣe. Ìsíríkà oríkà sáńtà oríkà ṣìmà. Ẹnikẹ́ni tàbí náà obìnrin tó fi ọ̀bẹ gbé jáde tẹ̀ fi kú wá ẹnikẹ́ni kiri lórí òkè yìí, àtàwọn àtọmọ wa àtọkọ wa, mo pa láṣẹ ni, ẹ fàyè sílẹ̀ fún wa lẹ́sẹ̀kẹsẹ̀ in the name of Jesus Christ. Torí ẹnìkankan á fẹ́ ṣeré lọ́sẹ̀ yìí. Múríkà sáríkà oríkà sáńtà kákòókò mà káóríkà síntoríkà ṣémà káóríkà síntoríkà ṣémà ìsíríkà oríkà sáríkà oríkà síntoríkà ṣémà káóríkà ṣémà. Ẹ pàṣẹ, gbogbo èèyàn ọfà ikú àti ìpòkú nínú ayé mi náà, ayé àmọ́ mi, jáde. Bó ṣe ń jáde padà sọ́dọ̀ ẹni tó rán ẹ ní ìlọ́po méje. Ẹ gbàdúrà. Ẹ̀yin ọfà ikú àti ìpòkú lórí ayé mi, nínú ayé mi, nínú àjọ mi lọ́sẹ̀ yìí, ó yá, jáde nínú ayé mi padà bí sẹ́tí bọ̀ ní ìlọ́po méje.
In the mighty name of Jesus Christ, pàṣẹ. Ìwọ ọ̀sẹ̀ gbọ́rọ̀ Olúwa, èmi àti ilé mi ò ní l'accident ara, àní l'accident ẹ̀mí, àní ṣe kòńgẹ́ bí ó yẹ ìdọ̀tí sọ fún Ọlọ́run.
Ọmọ mi ò ní ṣìrìn, àní ṣìrìn, àní bọ́ sọ́wọ́ lọ́wọ́.
Ibi ò ní ṣe kòńgẹ́ wa lọ́sẹ̀ yìí.
Lámìdí àti Túnjọ ṣẹ̀ṣẹ̀
Ibi ó kéré ó tóbi kò ní yọ ọ̀dẹ̀dẹ̀ mi àtẹ̀mí àtàwọn ọmọ mi. Ó yẹ pàṣẹ yẹn, ẹ sọ fún Ọlọ́run.
Olè arólẹ̀ mi ò ní já.
Màkàórí kẹsírí kàórí kẹsímà. Inú ohun ìní mi tí mo ní nínú ilé kò ní ṣekú pa mí, kò ní ṣekú pa ọmọ mi, kò ní ṣekú pa ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Màkàórí kẹsímà, ẹ gbàdúrà, ẹ pàṣẹ. Màkàórí kẹsímà, esiri kaori kasari kaori kasuntori kashima kaori kasima makuri kasiri kaori kasanta ka makuri kasuntori kashima. Ẹ gbàdúrà yẹn. Ohun ìní mi ò ní gbẹ̀mí mi àti mi àtàwọn ọmọ mi in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó dúró sórí tàṣeyọrí mi sẹ́ nínú ọ̀sẹ̀ yìí, ẹ wọnú ìdáyérayé. Ìsirikúrí kàṣímà kaori kasari kaori kasima. Ẹ pàṣẹ, ẹ pàṣẹ, ẹ pàṣẹ. Ìsírí kaori kasanta kaori kashima kaori kasuntori kashima. Ẹ sọ fún Ọlọ́run pé nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí mi lọ́wọ́ láti ṣeun rere, láti gba lẹ́tà rẹ̀ ayọ̀ mi, láti gbẹ̀tọ́ mi, ó yẹ ṣègbè kúrò níwájú mi in the name of Jesus Christ. Ẹ ti sọ fún Ọlọ́run. Ẹ̀yin agbára tẹ́ ẹ̀ mú ìran òdì wá sínú ayé mi, ẹ sọ agbára nù, iná kó jó irun. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀yin ìran òdì aláòdì tẹ́ ẹ̀ ń dí ìṣeré mi lọ́wọ́, ó yá, mo fi ẹ̀jẹ̀ Jésù rún yín dànù. Ó yá, ẹ gbiná sọnù. Ẹ gbọ́dọ̀ wá sí ìmúṣẹ fún mi ní ètò kọdún yìí kó parí. Mummy, daddy, ẹ gbàṣẹ. Èmi ò ní sìnkú ọmọ mi, ò ní gbóhùn rere sọnù, ohun rere ò ní sọnù mọ́ mi lọ́wọ́, èmi náà ò ní dókú nínú ọdún ètò kù ọdún ìparí. Ẹ pàṣẹ, mi ò ní sunkún àárọ̀, mi ní sun tọ̀sán, mi ní sun talẹ́.
Ọmọ mi ò ní rí wàhálà.
Bàtà ọ̀fọ̀, bàtà bànújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà mi. Ẹ gbàdúrà, ẹ pàṣẹ.
Rí wàhálà yóò ní bọ́tọ̀.
Ìpinnu yan, ìpinnu bí yan lè ṣẹlẹ̀ mi lórí, kò lè ṣẹlẹ̀ àmọ́ mi lórí.
Lórúkọ Jésù, mi ní
Ìsírí kaorí kẹsàrí kaorí kẹsàrí títí ọdún yìí máa fi parí. Bàtà bànújẹ́, bàtà ọ̀fọ̀ ọ̀ ní bọ́ sẹ́nu ọ̀nà mi.
Lórúkọ Jésù, ọ̀fà
Ẹ gbàdúrà, ẹrù tábí ẹmọ kì í tú, wọn ní gbé ká mi mọ́lé.
Lórúkọ Jésù, ọmọ tọ́lọ́ fún mi ní dèrò ẹ̀wọ̀n mi
Nìkaorí kẹsímà kaorí kẹsímà. Ẹ sọ fún Ọlọ́run mi, ayọ̀ mi, ohun gbogbo tí mò ń rí tó dùn mí nínú, ayé ò ní sọ́ọ̀dì ìbànújẹ́ fún mi. Màkàórí kẹsírí kaorí kẹsàntà kàkàkà kùkú màkàórí kẹsírí kẹsímà. Ẹ pàṣẹ, ẹ sọ fún Ọlọ́run, mo ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn ọmọ mi, mi ò ní mọ òpin wọn in the name of Jesus Christ. Ògo díẹ̀ mi pin kò ní jẹ́ tèmi. Orí mi ò ní gbàbọ̀dé, orí àwọn ọmọ mi ò ní gbàbọ̀dé, orí ẹnìkankan lórí prayer line kò ní gbàbọ̀dé bí in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bá ṣe wí létí Ọlọ́run yẹn gangan, bẹ́ẹ̀ ló ṣe fún wa, torí pé ó sọ fún mi pé òun ò kíyèsí ọ̀rọ̀ ẹnu mi láti mú ṣẹ. Mo gbàdúrà nínú ọ̀sẹ̀ yìí, ibi ó kéré ó tóbi kò ní yá ìdílé ẹnìkankan wa. Ìròyìn ayọ̀ la máa gbọ́ nínú ilé wa in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àṣẹ ọ̀run tí gàn. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Àwa sọ fún Ọlọ́run, ìwọ ọ̀sẹ̀ gbọ́rọ̀ Olúwa, mo fẹ́ ṣe ohun tuntun. Máa ṣe ohun tuntun nínú ọ̀sẹ̀ yìí.
Ọmọ mi lọ́wọ́.
Máa ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Ohun tuntun á fà nínú ayé mi lọ́sẹ̀ yìí. Ọmọ máa ṣe ohun tuntun, máa ṣe kòǹgẹ́ eré, á ṣe kòǹgẹ́ mi, máa pàdé eré, ìrá pàdé, máa kọ́ lẹ́tà ayọ̀ mi nínú ọ̀sẹ̀. Ẹgẹgẹ bẹ́ẹ̀ á bẹ̀ mí wò. Ẹ jẹ́ àtẹ́bẹ̀ máa sọ̀rọ̀ ohun rere sínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run ló ní ká pàṣẹ iṣẹ́ ọwọ́ Ọlọ́run ní ọ̀sẹ̀ yìí. Ó yẹ jẹ́ sọ di àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́, ìwọ ọ̀sẹ̀ tuntun, ìgbọ́rọ̀ Olúwa, mo pa á láṣẹ ni. Bí kúrí kàsárì kàórí kàsáńtà ká kúkú mà káórí kàsáńtà ká kúkú mà káórí kàsáńtà ká. Ire gbọ́dọ̀ wá mi àtàwọn mi rí lọ́sẹ̀ yìí. Nínú ọ̀sẹ̀, ohunkóhun tèmi àtàwọn ọmọ kọ́ máa ya ọmọ bá dá ọ lé, ó gbọ́dọ̀ ṣe rere nínú ọ̀sẹ̀ yìí. Èmi àti ilé mi àjáde láyọ̀, àwọlé láyọ̀. Nínú ọ̀sẹ̀ yìí, a máa sùn láyọ̀, a máa jí láyọ̀. Nínú ọ̀sẹ̀ yìí, ohun gbogbo tó lọ́n dá òní gbàbọ̀dẹ̀ tìmí tọmọtọmọ. Nínú ọ̀sẹ̀, ibikíbi tí rèmi há sí, tíra ọmọ mi há sí, mo gbà padà, mo gbà á, mo gbà á, mo gbà á, mo gbà á. Ẹ̀yin alágbára tẹ jókòó sórí ẹ̀tọ́ mi, ẹ ṣubú sílẹ̀. Ó yẹ ẹ máa release ẹ̀tọ́ mi by fire by force. Ẹ máa release ẹ̀tọ́ ọmọ mi. Màkàórí kàṣíntòrí kàṣímà màkàórí kàṣíntòrí kàṣímà káórí kàṣíntòrí kàṣímà Makauri kasintori kashima kauri kasanta kakuku makauri kasinta kauri kasari kauri ka makuri kasanta makuri kasima makuri kasima. Ẹ sọ fún Ọlọ́run, ó yẹ máa wá mi bọ̀ ní orígun mẹ́rin àgbáyé, gbogbo ènìyàn gbogbo tó máa ṣàánú fún mi lọ́sẹ̀ yìí, ẹ máa wá mi rí. Ẹ sọ fún Ọlọ́run, nínú ọ̀sẹ̀ yìí mo gbọ́dọ̀ rí ojú rere ọmọdé, mo gbọ́dọ̀ rí tàgbà, mo gbọ́dọ̀ rí tọkùnrin. Kò sí ìjákulẹ̀ fún mi lọ́sẹ̀ yìí. Ó yẹ ibẹ̀ máa sọ fún Ọlọ́run. Ó yẹ sọ fún Ọlọ́run, mo gba lẹ́tà ayọ̀ mi, mo gba lẹ́tà ayọ̀ mi, mo gba agbára, mo ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Ìdáwọ́lé mi yọrí sí rere lọ́sẹ̀ yìí. Ọkùnrin tó bá rí èmi àtàwọn ọmọ mi àtọmọ ọmọ yá lọ́sẹ̀ yìí, kó máa kọjú ṣe wá lóore. Ire kó máa wá wa rí, ayọ̀ kó máa wá wa rí. Ẹ sọ fún Ọlọ́run. Ìwé mọ́ sọ pé ibi tí àwọn ọmọ kìnìún bá jókòó sí, ibi tí àwọn kìnìún bá ọmọ kìnìún bá jókòó sí, ibẹ̀ ló ń jọba bá. Olúwa, níbi iṣẹ́ mi, níbi ọjà mi, jẹ́ kí ire nínú ilé tí mo wà, níbikíbi tó bá wà lọ́sẹ̀ yìí, ire àti àánú jẹ́ kó máa wá mi rí. Mi ò gbọ́dọ̀ ṣaláìní ohun tó dára. Màkàórí kẹsí nítorí kẹsí màkàórí kẹsí mà. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń jíṣẹ́ ayọ̀, ẹ jíṣẹ́ ayọ̀ fún mi àtàwọn ọmọ mi lọ́sẹ̀ yẹn, gbàdúrà yẹn. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń jíṣẹ́ ire, ẹ jíṣẹ́ ire fún mi lọ́sẹ̀ yìí. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń pín ohun tuntun, ẹ fi ohun tuntun wá èmi àti ilé mi rí lọ́sẹ̀ yìí. Mo fẹ́ gbégbá ọpẹ́ ní Friday, mo fẹ́ yin Ọlọ́run lógo. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ń lànà ibi tí ò sí ọ̀nà, ẹ lànà ohun rere fún mi lọ́sẹ̀ yìí. Màkàórí kẹsí nítorí kẹsí mà màkúrí kẹsí àkórí kẹsí mà. Ẹ fi ohun rere wá mi rí lọ́sẹ̀ yìí. Mo fẹ́ ṣe rere, mo fẹ́ gbégbá ọpẹ́, mo fẹ́ ní kọ́lọ́run fẹ́ gba ògo lórí èmi àtàwọn ọmọ mi lọ́sẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Ní ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìyanu ni ló gbọ́dọ̀ jẹ́ fún mi. Ọ̀sẹ̀ yìí lógo ló gbọ́dọ̀ jẹ́ fún mi. Ọ̀sẹ̀ àlàáfíà ló gbọ́dọ̀ jẹ́ fún èmi àtàwọn ọmọ mi lọ́sẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Èmi àti ilé mi ò gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀dì tó ń kawó. No, akọ́ pé àlàáfíà òun lọ́lọ́run fi ṣe kí ni o ló fi fún mi. Ó lè èrò tọ́lọ́run ní fún wa, ó ní èrò àlàáfíà ni, kì í ṣe fún ibi. Ọ̀sẹ̀ yìí o, èrò àlàáfíà ni kó máa jẹ́ tèmi tọmọtọmọ, tilétilé mi.
Àlàáfíà ni kó jẹ́ tèmi.
Ẹ wá sọ fún Ọlọ́run, Olúwa, rọ̀jò ìbùkún rẹ̀ lé mi lórí lọ́sẹ̀ yìí.
Òjò ìbùkún rẹ̀ lórí mi, lórí ilé ọmọ mi lórí.
Òjò ìyanu, òjò ìgbéga, òjò ìṣerere, òjò ojúrere àtàánú.
Lórúkọ Jésù, òjò àánú, òjò ìbùkún rẹ̀ rọlé lámùdí àti òjò rere, òjò ààbò, òjò àánú, òjò ìrànlọ́wọ́, òjò ìbùkún.
Olúwa, ẹ̀rọ lé mi àtàwọn lọ́sẹ̀ yìí. Ẹ̀rọ Màkúrí kẹsímà, òjò àánú, Olúwa máa rọ̀ ọ́. Màkàórí kẹsímà, káórí kẹsímà. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣọdún fún mi. Ìyanu mẹ́ni má ní gbàgbé, Olúwa fi ṣọdún fún mi. Kí ló fẹ́ kọ́lọ́ kó fi ṣọdún fún ẹ? Ìwọ tó ń wojú Ọlọ́run fún ọmọ, sọ fún Ọlọ́run, fi ọmọ rẹ ṣe ọdún fún mi. Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ìgbéga, ẹ sọ fún Ọlọ́run, Olúwa fi ìgbéga ṣọdún fún mi. Ẹ̀yin tẹ́ ń retí Ọlọ́run fún yín lẹ́tà yẹ, sọ fún Ọlọ́run, bàbá yìí ni ó ń bẹ láàrin wa. Mísí kaorí kẹsí nítorí kẹsímà. Bàbá rẹ ni tó lòun ṣí lójú láàrin wa. Ẹ mọ̀ pé ọba ọba ló ń bá wa sọ, kì í ṣe mi. Màórí kẹsí ń ta kórí kẹsímà. Ó lóun fẹ́ ṣọdún fún wa, ó lóun fẹ́ gbé wa wọ̀, ó lóun fẹ́ yà á lẹ́nu lọ́sẹ̀ yìí. Ìsírí kaorí kẹsí ń ta kórí kẹsímà. Ṣí ọkàn payá, mú ìbànújẹ́ kúrò, ìbànújẹ́ ò ń ṣe sí wa mọ́. Mórí kẹsàrí kaorí kẹsí ń torí kẹsímà kaorí kẹsímà. Sọ fún Ọlọ́run, Olúwa wò mí sàn lọ́sẹ̀ yìí, ṣohun tuntun fún mi sẹ́, jẹ́ kí ayé bá mi yìn ọ́ lógo. Sọ fún Ọlọ́run, ogun ọjọ́ pípẹ́ yẹn fi òpin sí nínú ayé mi lọ́sẹ̀ yìí. Màkàóríkà santa kóríkà ṣema múríkà síríkà oríkà santoríkà ṣema. Olúwa, sọ fún Ọlọ́run, Olúwa, mi ò fẹ́ rin àgìjù mọ́, mú mi já gbangba, mú mi lọ sílẹ̀ tó tẹ́jú. Màkúríkà síríkà oríkà santa kóríkà ṣema. Olúwa, mi ò fẹ́ dá nìkan rìnrìn àjò ayé mi mọ́. Olùrànlọ́wọ́ bí ọkàn ẹ̀yìn Ọlọ́run yàn tì mí. Iṣẹ́ tó wọkọ̀ nìkan ló nílò ìrànlọ́wọ́ o. Iṣẹ́ ẹ nílò ìrànlọ́wọ́, ọjà ẹ nílò ìrànlọ́wọ́, ìdílé ẹ nílò ìrànlọ́wọ́. Olúwa, yan olùrànlọ́wọ́ látọrí tẹ̀, yàn tì mí láti lè ṣàṣeyọrí. Ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. A nílò olùrànlọ́wọ́ látọrí tẹ̀. Kì í ṣe olùrànlọ́wọ́ abánidẹ́ṣẹ̀ o, tá à ń fọgbọ́n ṣe o, no. Fúnra Ọlọ́run ó máa bá a gbé bùkátà yẹ, kò ní sọ pé òun kò ní sì wá nírègùn ìṣẹ́jú kan. Olùrànlọ́wọ́ ayé ló máa ń ṣèyàn nírègùn, ṣùgbọ́n olùrànlọ́wọ́ áńgẹ́lì ọ̀run fúnra ẹ̀ ó máa ràn á lọ́wọ́ tó tẹ̀ ní sọ pé òun ràn wá lọ́wọ́, tó máa rí pé Ọlọ́run ló rán sí wa. Ẹ sọ fún Ọlọ́run. Mísírì kaoríkà santa ká kùkú mà kaoríkà santúríkà ṣímà ká esàrí kaoríkà santúríkà ṣímà kaoríkà santúríkà ṣímà múríkà sáré kaoríkà santúríkà ṣímà kaoríkà santa kọ́ríkà ṣímà ìsírí kúríkà ṣímà. Ọlọ́run ìrànlọ́wọ́, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́.
Olúwa rán áńgẹ́lì ìrànlọ́wọ́ sí wa lọ́sẹ̀ yìí, àtàwọn àtọmọ àtilé wa. Áńgẹ́lì olùrànlọ́wọ́, Olúwa rán sí wa lọ́sẹ̀ yìí. Áńgẹ́lì olùrànlọ́wọ́, Olúwa rán sí wa lọ́sẹ̀ yìí. Ìsírí kaori kàsíńtà kákùkù mà kaori kàsíńtòrí kàṣímà. Àtẹ̀mí àtàmọ́ mi àti ilé mi, áńgẹ́lì olùrànlọ́wọ́, Olúwa rán sínú ayé wa lọ́sẹ̀ yìí. Ìsírí kaori kàsíńtà kórì kàbàrà kàsíńtà kákùkù mà kaori kàsíńtòrí kàṣímà. Áńgẹ́lì olùrànlọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí, Olúwa rán sínú ayé mi àtẹ̀mí àtàmọ́ mi. Ẹnì kọ̀ọ̀kan lórí prayer line yìí, gbogbo ibi ta nílò ìrànlọ́wọ́ lọ́sẹ̀ yìí, Olúwa rán áńgẹ́lì ìrànlọ́wọ́ sí wa. Isiri kaori kasintori kashima kaori kasintori kashima. Áńgẹ́lì ìrànlọ́wọ́, Olúwa rán sí wa lọ́sẹ̀ yìí. Màkaori kasintori kashima. Áńgẹ́lì tí bá ní gbé ẹrù ayé ẹni, màkaori kasima kaori kasintaka, tí ọrọ̀ òní wà mọ́ tá ní gbé tá máa rí tá máa rí ìrànlọ́wọ́ pẹ̀lú àṣẹ ìrọ̀rùn.
Olúwa rán sáwọn ọmọ Olúwa rán sí mi, rán sí mi, rán sọ́mọ mi lórúkọ Jésù. Gbẹ́rù ayé wa bẹ́rù áńgẹ́lì tó bá gbẹ́rù ayé mi.
Olúwa gbé áńgẹ́lì yẹn dìde. Áńgẹ́lì ìrànlọ́wọ́ tí ń ṣe ohun gbogbo pẹ̀lú ohun gbogbo nínú ìrọ̀rùn, nínú ìtura, Olúwa rán sí wa. Ìsírí kaori kasintori kashima maori kasintori kashima. Sọ fún Ọlọ́run, níbo lára tí ní ẹ sọ fún Ọlọ́run, Olúwa rọ̀jò túra sínú ayé mi, mú nira kúrò nínú ayé mi, tù mí lára, tù mí lára, tù mí lára. Bẹ́ẹ̀ lórí ọmọ ẹni, Olúwa tù mí lára lọ́sẹ̀ yìí. À, mo fẹ́ yìn, mo fẹ́ gbégbá ọpẹ́. Rọ̀jò túra sínú ayé mi, tù mí lára, fi mí lọ́kàn balẹ̀. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, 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 amen. Jesus ni ó ní bá ṣe wí létí òun gangan lòun ò ṣe. Bá ṣe wí létí Ọlọ́run yẹn gangan, bẹ́ẹ̀ ni kọ́lọ́run kò ṣe fún wa in the name of Jesus Christ. Iṣẹ́ tá à ń fi agbára káká ṣe, agbára ìtura Ọlọ́run láti ṣe pẹ̀lú ìtura tó ní fi ní wá lára mọ́, pẹ̀lú àṣẹ ìrọ̀rùn, agbára náà k'Olúwa kó gbé wọ̀ wá. Àṣẹ ìrọ̀rùn, àṣẹ ìrọ̀rùn tá a fi ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, tá a fi ń ṣe ohun tuntun, táyé ń bá wa gbégbá ọpẹ́, tí orí wa fi ń di àpéwà àpèsè lọ́sẹ̀ gángan, k'Olúwa kó gbé agbára náà wọ̀ wá. Àṣẹ ìrọ̀rùn, àṣẹ ìtura, àṣẹ ìrọ̀rùn, àṣẹ ìtura. Màkàórí kàsíntàkà mísírí kàórí kàsímà kàórí kàsímà, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, k'Olúwa kó gbé wọ̀ wá, k'Olúwa kó gbé wọ̀ wá, àtọmọ àtọmọ àti ilé wa. Olúwa kó fún wa ní àṣẹ ìrọ̀rùn, àṣẹ ìrọ̀rùn tá a fi ń gbẹ̀tọ́ wa, àṣẹ ìrọ̀rùn tá a fi ń gbáre wa, àṣẹ ìrọ̀rùn tá a pè níbikíbi tá a bá dé, ohunkóhun tá a bá ti ń sọ̀rọ̀ jáde tí àṣẹ bá máa gùn, tá a dẹ̀ máa ríre wa gbà, tó ní fi ẹ̀tọ́ wa dùn wá mọ́. Àṣẹ ìrọ̀rùn yẹn kó wọnú ayé wa lọ. Màkàórí kẹsìmọ̀, àṣẹ ìtura, k'Olúwa kó gbé wọ̀ wá, ká lọ ṣe rere, ká rí àgbà, àánú kó wá wa rí, ilẹ̀kùn àánú kó ṣí fún wa, ilẹ̀kùn ìtura kó ṣí fún wa, ilẹ̀kùn tuntun kó ṣí fún wa, àtàwọn àtọmọ àti ilé wa. Ọjọ́ tòní a ó máa mọ̀ sí rere títí ni. Ọjọ́ tòní a máa mọ̀ sí àlàáfíà, a máa mọ̀ sí ìgbéga, a máa mọ̀ sí ìṣeré títí ọdún yìí máa fi parí. Èmi àti ẹ̀yin, lórúkọ tí bàbá, lórúkọ tó àní sọ rere nù, ayọ̀ la máa máa rí. Níbi táyé sọ pé ó ti tán, ire làwa máa rí. Ibi tí dókítà tẹ̀sí ní kò sọ́nà àbáyọ, Ọlọ́run àjọ dókítà ayé wa àjọ lójú, á mọ̀ pé òun nìkan ni Dr. Jesus ní gbogbo àgbáyé in the name of Jesus Christ. Ojú dókítà tí ẹ̀ mọ̀ ọ̀nà àbáyọ, ọba àwọn ọba tó ń ṣiṣẹ́ àṣepé, ọba tó ní gbogbo agbára láyé àti lọ́run, tí ń wo ni sàn látòrí tẹ̀ wá, á dìde fún ayé wa, á sì wò wá sàn tọmọtọmọ, tilétilé wa in the name of Jesus Christ. Gbogbo ẹni tó nílò ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ó yá, ogun ọ̀run, ó yá, release ẹ̀ fún wa in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen, amen, amen. In Jesus' name, fire. Ẹ mọ́ ní ká lo ọ̀rọ̀ tá a máa ń sọ everyday, ó ní ká béèrè fún agbára yẹn. Ó lóun fẹ́ lo akọmọ̀nà yẹn fún wa. Ó ní ká béèrè, ẹ já lọ béèrè láàrin ìṣẹ́jú 5. Psalm 102 verse 13. Psalm 102 verse 13. Bóyá ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ agbára tó ń bẹ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ olókọ̀ máa ń kà á ní ó lóun dẹ̀ fẹ́ fi ṣiṣẹ́ ara ètò kù kí oṣù káàbọ̀ tó kọ́dún yìí kó parí. Ọlọ́run ló lóun rán ọ̀rọ̀ yẹn, kí pé bóyá mo ṣiṣẹ́ báìbù o, mo dìídì gbọ́ ní etí mi pé nǹkan tó ń fẹ́ ṣe fún wa lọ́dún yìí nìyẹn. Àwa tó yìí kù láti jèrè ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ á fi gbàdúrà.
Ẹni tó bá rí kó bá mi kà á. Psalm 102 verse 13. Makauri kasintori kashema, kauri kasintori kashema. Psalm 102 verse 13. Sẹ́kọ̀ọ́ tó sẹ́ni tó débẹ̀.
Ìwọ ó dìde.
Yes.
Ìwọ ó sì ṣàánú fún Síónì.
Yes.
Yóò ṣàánú fún mi. Nítorí ìgbà àti ṣe ojú rere tí nítòótọ́ àkókò náà dé.
Ó yá, mo fẹ́ kó tó kà fún wa.
Ìwọ ó dìde, ìwọ ó sì ṣàánú fún mi, Ṣeun Olúfẹ́mi Ọláníyan. Nítorí ìgbà àti ṣe ojú rere sí mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Amen. A máa gbàdúrà, máa pè síra wa, ṣùgbọ́n nǹkan tó lọ, ó ní Olúwa yóò ṣe kí ó ní ìwọ yóò dìde.
Amen.
Ta ló máa dìde? Ọba àwọn ọba tó ní iṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run tó gbé orí òkè kalẹ̀ tí kì í ṣe ọgbọ́n Janet tí mi ò lóye. Ìgbà tí mò ń bọ̀ láti Nàìjíríà last year January, wọ́n máa ń máa ní program yìí. Téèyàn bá tẹ̀ sọ fún mi láti Nàìjíríà, mi ò lè gbàgbọ́, mi lè believe ẹ̀. Ṣùgbọ́n ohun Ọlọ́run ó gbé kalẹ̀ láti ṣe kí ni o, láti fi tún ọ̀pọ̀lọpọ̀ ayé wa ṣe, láti tún ayé àmọ́ wa ṣe. Mo dẹ̀ mọ̀ pé lágbà tá a ti bẹ̀rẹ̀, kò sẹ́nìkan tó máa lóun regret bóun join program yìí. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ó ní ìwọ yóò dìde. Ọlọ́run lóun máa dìde. Kí lọ́lọ́run fẹ́ ṣe fún ẹ tó kọdún ìkó parí? Ó lóun fẹ́ ṣàánú fún wa. Àwa ní Síónì àkókò yìí. Ẹgbọ́n kan tí wọ́n mọ̀ sọ fún wa ní Psalm 120 126. Ó nígbà tọ́lọ́run dá ìkólọ Síónì padà, ó ló dà pé ó ń lálàá. Ó lóun fẹ́ dá ìkólọ wa padà. Ó lóun fẹ́ ṣe ohun tuntun fún ayé tó kọdún ìkó parí. Màá fẹ́ kó gbàdúrà three times. Á máa gbà á, wàá dẹ̀ gbà láì pé òun ṣe kí ni o, wàá ṣe ẹ̀dá pé òun ṣe rí agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ yẹn, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tun ọ̀tun ni, ọ̀tun ọ̀tun ni. Wàá fi gbàdúrà. Níbo ló fẹ́ kọ́ lọ́ọ́ kó ti ṣàánú fún wa? Wàá sọ fún Ọlọ́run pé ó nítorí ìgbà àti ṣojú rẹ̀ mi, Olúwa, àkókò tó máa ṣe ojú rẹ̀ sí mi ti tó. Ọlọ́run májẹ̀mú dìde, Ọlọ́run òkè gbógun mi, àkókò mi ti dé, ṣàánú fún mi níbi báyìí. Thank God everybody ló mú ti fóònù wa. Dìdí sọ gangan ìṣòro ẹyẹn fún Ọlọ́run. Ṣé àti lọ́mọ ni, àti bímọ ni, ó wà nínú oyún ni, òun wáṣẹ́ ni, ó wà nínú àìsàn ni? Dókítà tẹ̀ ti sọ pé ó ti tó fún ẹni, pé ohun tó ń ṣe òun ò lè wojú tì sí. Dr. Jesus wà láàyè sí bí báyìí, ó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Mo tẹ̀ máa mo yìí máa ń sọ̀rọ̀ dá 2019, ó di ẹ ó di Gbẹ̀ngà, ayé ti rò pé kò lè ṣeé ṣe. Dókítà tẹ̀ ti rò pé kò sí ọ̀nà àbáyọ. Wọn ní kó lọ máa wá 200 million wá tó fẹ́ fi gbé travel. Ṣùgbọ́n ọba àwọn ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, parí ìṣòro ní ọjọ́ ẹ lọ́lọ́run fi hàn ní kí wò ó. Ohun mẹ́ta tó fi sí lára, ọfà mẹ́ta yẹn, Ọlọ́run dẹ̀ yọ kúrò. Àárọ̀ ọjọ́ ẹ ló jí, ló sọ pé kí náà so mọ́ òun lára, gbogbo okùn òun náà so mọ́ òun lára, kán máa yọ gbogbo páìpù tó ń so mọ́ lára. Ẹni tó mọ ibi tó wà ní good 21 days tó ti lean. Ṣùgbọ́n àárọ̀ ọjọ́ yẹn, àwọn dókítà onídìí ọ̀sẹ̀ 2 wọn lè jẹ́ kó lọ, torí pé dókítà yóò lè ṣe é, ṣùgbọ́n Dókítà Jesus ṣe. Tèmi July lọ́lọ́run sì mú kíndìnrín tó ti bàjẹ́ tó mú kúrò. Kí ni Ọlọ́run ò lè ṣe? Nígbà tí dókítà bá ní ó ti tán, Ọlọ́run á lóun ṣẹ̀ṣẹ̀ kí ni o, òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ilé ọmọ tí ẹyin tó ń gbin ẹyin, tó ń gbin fibroid síbẹ̀, tó tàgbìn síbẹ̀, ṣèbí kò tí gbé last week náà ní. Ọlọ́run dẹ̀ wọ ilé ọmọ yẹn, gbogbo fibroid tó fi sọ́tún lọ́sì, ó dẹ̀ yọ kúrò, ó dẹ̀ pààrọ̀ ilé ọmọ. Kí lọ́lọ́run ò lè ṣe? Pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe. Sọ fún Ọlọ́run, Olúwa, ní ọ̀gọ̀ngàn bíi báyìí, èmi náà fẹ́ jẹ́ kán fi ọ̀rọ̀ tèmi náà máa jẹ́rìí. Mo fẹ́ kẹ́ gbẹ ògo lórí ayé mi, ṣàánú fún mi níbi báyìí. Ó mọ ibi tó ti ń làánú, bíyà iṣẹ́ ni, bíyà lórí ipò táwọn ẹ wà ní òtẹ́ lọ́rùn ni, bóyá ipò tó wà ní òtẹ́ lọ́rùn ni, bóyá ìsọjọ́ pẹ́ ní òtẹ́ lọ́rùn ni. Sọ fún Ọlọ́run. Láàárín ẹ̀ẹ̀mẹ́ta la máa gbàdúrà yìí. Àtàwọn ẹ jẹ́ gbàdúrà yìí, ká gbà léraléra. Olúwa, porúkọ Jésù lẹ́kùn, ẹ̀mí mímọ́, Ọlọ́run àánú o, ṣàánú fún mi báyìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọ ẹ̀mí mímọ́, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, ṣíjú àánú wò mí lórí iṣẹ́ ìránṣẹ́, lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ọmọ ọkọ máa yá mọ́ mi. Ọlọ́run àánú, ṣíjú àánú wò mí, torí pé ìgbà àkókò mi ẹni. Olúwa dìde, ṣàánú fún mi lórí iṣẹ́ ìránṣẹ́, ṣàánú fún mi lórí ayé mi, ṣàánú fún mi lórí àmọ́ mi, ṣàánú fún mi lórí ọmọ ọmọ kọ́ máa yá mọ́, ṣàánú fún mi níbikíbi tí tọ́lá
Ọmọ ọmọ mi, ṣàánú fún mi. Ẹ jẹ́ ọmọ mi rà ánú gbà lórúkọ Jésù.
Níbikíbi tí
Ẹ̀fàánú yàn fún Akin, Olúwa, ẹ̀fàánú yàn fún ọmọ mi ọkùnrin, Olúwa, ẹ̀fàánú yàn fún Ọlọ́run, fàánú Fún májẹ̀mú ilé yẹn ló bàbá yàn fún.
Màkàórí kẹsìmà níbi iṣẹ́ àmọ́ mi, jẹ́ kó máa rí àánú gbà níbi ọjà, jẹ́ kó máa rí àánú gbà.
Olúwa fàánú yàn fún lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí n rá
Àánú agbára, àánú agbára tó ń sọ̀rọ̀ kan tí ń rí, Olúwa gbé wọ̀ mí. Àánú àṣẹ, Olúwa gbé wọ̀ mí. Màkàórí kẹsìmà torí kẹsìmà ìsírí kàórí kẹsìmà.
Ọlọ́run àánú ni ọ́. Ọlọ́run jẹ́ ọmọ mi rà àánú gbà lórúkọ Jésù.
Ìgbà àti àkókò mi ti tó. Ìgbà àti àkókò àmọ́ mi ti tó.
Ọlọ́run ayérayé, Olúwa ṣíjú àánú wò mí, ẹ ṣíjú àánú wò àwọn ọmọ mi ní orúkọ Jésù.
Ìgbà àti àkókò iṣẹ́ ìránṣẹ́ ti tó. Ọlọ́run àánú, rọ̀jò àánú rẹ, òjò àánú, òjò àánú máa rọ̀ lé mi lórí, máa rọ̀ lé àmọ́ mi lórí, máa rọ̀ lórí ẹbí, máa rọ̀ lórí àmọ́ mi.
Ọlọ́run àánú ni ọ́, òjò àánú rẹ lórí mi, lórí ọmọ mi lórúkọ Jésù. Olúwa rọ̀ lé ọmọ mi lórí, Olúwa rọ̀ lé mi lórí, rọ̀ lé ọmọ mi lórí lórúkọ Jésù.
Òjò àánú tí màá tí àkókò ojú rere mi ti tó, táyé máa bá mi gbé gbé ìgbà ẹ máa bá mi yàn lógo lórí òkè yìí.
Ṣíjú àánú rẹ wò mí Olúwa, ṣíjú àánú rẹ wò ọmọ mi Olúwa. Jẹ́ kí n rà àánú tó tayọ gbà, jẹ́ ọmọ mi rà àánú tó tayọ gbà.
Ọlọ́run ṣàánú fún mi gbogbo ọ̀nà mi, gbogbo ọ̀nà àmọ́ mi.
Ṣàánú fún mi, ṣàánú fún ọmọ mi lórúkọ Jésù.
Olúwa ṣàánú, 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 àánú. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á ti gbà lẹ́ẹ̀keje. Níbo láì sọ pé ó ti tó fún wa? Ẹ sọ fún Ọlọ́run, bàbá mi àti Ọlọ́run mi, ẹ pé bàbá mi àti Ọlọ́run. Mo jẹ́ sọ fún wa lórí òkè pé òun ní ká fi ṣe ìgbẹ́kẹ̀lé, kò sí agbára mìíràn gbogbo àgbáyé. Olúwa dìde, ṣàánú fún mi níbi báyìí, nítorí àkókò ojúre mi ti dé. Ọlọ́run ọ̀rọ̀ fọláfọ̀ rẹ nínú ayé mi lórí òkè yìí, ṣàánú fún mi. Ọlọ́run orí òkè gbógun mi, gbógun ayé mi kò ṣàánú fún mi, tùmí lára, mi ò fẹ́ nira mọ́ mi báyìí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run mi, Ọlọ́run tí ń ṣe àánú, màkàóríkà síríkà oríkà, ẹ ṣàkọ́ ibẹ̀ yẹn, Ọlọ́run yóò ṣàánú fún àwọn Ọlọ́run yóò ṣàánú fún. Àánú tí ń ṣògo nítẹ̀ ìdájọ́, àánú tí ń gbé ogun mì, àánú tí ń gbé ẹni lọ síbi gíga, àánú tí ń gbé tó ń sáyé ẹni di àpéwà pèsè. Olúwa fi àánú yẹn náà bẹ̀ mí wò, torí pé àkókò ojú rẹ̀ mi tó ti tó. Olúwa fi àánú bẹ̀ mí wò lórí àmọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí ìpè mi, lórí ọmọ kan máa yá mọ́. Olúwa ṣàánú. Ilẹ̀kùn táyé ti tì, Olúwa fàánú ṣí. Ìsìríkà oríkà zíntúríkà ṣémà. Ilẹ̀kùn tó ta ti tì, Olúwa fàánú ṣí. Níbi táyé sọ pé kò sí ọ̀nà, Olúwa fi àánú lànà. Makauri kasiri kauri kasima kauri kasinturika shima kauri kasima makauri kasima. Fi àánú gbé mi àtàwọn mi àti iṣẹ́ ìránṣẹ́ lọ síbi gíga, nítorí àkókò ìjúre mi ti tó. Mo fẹ́ kẹ́ Ọlọ́run kẹ́ gbé ọgbọ́n nínú ọ̀sẹ̀ yìí níbi tí mo ti làkàkà tó mi ò tẹ̀. Ọlọ́run àánú, fàánú lọ gbà fún mi. Gbogbo tí mo ti làkàkà tó wà mọ́ mi ò tẹ̀. Olúwa Ọlọ́run àánú o, Ọlọ́run àánú, ṣàánú, fàánú gbà jáde, fàánú gbẹ̀tọ́ mi jáde, fàánú gbẹ̀tọ́ àwọn ọmọ mi jáde, fàánú ṣe agbára nínú ayé mi lọ́sẹ̀. Jẹ́ kí orí èmi àtàwọn ọmọ mi di àpéwà pín sí lọ́sẹ̀ yìí. Màkàórí kẹsìntàkà esiri kaori kasanta kakuku makaori kazintori kashima makaori kazintori kashima kaori kazintori kashima kaori kazima.
Ọlọ́run àánú.
Kristi Olúwa wa, amen. Ìjà sọ fọlọ, mi ò fẹ́ mú ìjákulẹ̀ pàdé mọ́ lọ́sẹ̀ yìí. Ṣàánú fún mi o bàbá, ṣàánú fún mi o Jésù. Ìwọ ló ṣàánú fún Mánásè nírìn àjò. Ṣàánú fún mi o Jésù, ṣàánú fún mi o bàbá, ṣàánú fún mi o Jésù. Ìwọ ló ṣàánú fún Mánásè nírìn àjò. Ṣàánú fún mi o Jésù, ṣàánú fún mi o bàbá, ṣàánú fún mi o Jésù. Ìwọ ló ṣàánú fún Mánásè nírìn àjò. Ṣàánú fún mi o Jésù. Níbo ló ti nílò àánú? Tó bá lè kúnlẹ̀ kúnlẹ̀, tó bá máa dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ mi tó wà, sọ fún Ọlọ́run, bàbá mi àtọlọ́run mi, ogun báyìí ti pẹ́ tí mo ti ń jà á, ṣàánú fún mi, fi òpin sí, ṣe ojú rere sí mi. Á ṣàánú fún mi, kò pèsè ọmọ fún mi, bí nìyá bí mi, jẹ́ kí èmi náà bí tèmi. Bá mi ṣẹ́gun tó ń ba ohun rere jẹ́ nínú ayé mi lóṣooṣù. Ọlọ́run àánú, ṣàánú fún mi, wò mí sàn. Ọfà tó ń bẹ nínú ayé mi, bá mi yọ kúrò. Fi ti Gbẹ̀ngà ṣe example. Ẹni tí kìdí ẹ̀ bàjẹ́ tó lóun tẹ̀ ṣé ń jẹ́ fi ṣe example. Ṣẹ̀bí èèyàn náà sọ láàrin wa bíbá ẹ̀ tó lè ṣe ní délẹ̀ fódìdí ọdún 10. Ọlọ́run dẹ̀ yọ gbogbo ohun tó ń bẹ nínú ẹ̀ kúrò. Onífábúrọ̀dù nǹkan, Ọlọ́run yọ kúrò. Kí ni ogun tiẹ̀ náà? Lọ síwájú Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún mi lọ́sẹ̀ yìí, fàánú bẹ̀ mí wò lọ́sẹ̀ yìí, fàánú yanjú ìṣòro ayé mi lọ́sẹ̀, jẹ́ kí èmi náà wá gbégbá ọpẹ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá mi àti Ọlọ́run mi, Bàbá mi àti Ọlọ́run mi, ọba tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọlọ́run àánú, èmi náà wá síwájú yìí, mo wọlé níwájú yìí. Níbo ni mo ti nílò àánú lórí mi, lórí àmọ́ mi? Ṣílẹ̀kùn àánú fún mi. Ṣílẹ̀kùn agbára tí ń gbé iṣẹ́ ìránṣẹ́ já gbàgbà sílẹ̀ mi lórí. Àṣẹ àánú ìrọ̀rùn, Olúwa fi bẹ̀ ayé mi wò. Àṣẹ àánú ìrọ̀rùn, àṣẹ àánú inú ìrọ̀rùn, Olúwa tú mi lórí, tú àmọ́ mi lórí. Rọ̀jò àánú fún mi, jẹ́ kí o ṣe agbára tó máa gbéṣẹ́ ìránṣẹ́ ká gbogbo àgbẹ̀. Olúwa gbé wọ̀ mí. Wọ̀ mí ní aṣọ àánú, wọ̀ àmọ́ mi ní aṣọ àánú, wọ̀ mí ní aṣọ àánú, ṣojú rẹ̀ àtàánú rẹ̀ kó mọ́lẹ̀ sẹ́mi àtàmọ́ mi lára. Jẹ́ kí ojú gbogbo bá mi ní ẹ̀yìn Ọlọ́run lógo. Jẹ́ kí ayé gbogbo kó polongo ẹ̀yìn Ọlọ́run ká gbogbo àgbáyé. Nínú ọ̀sẹ̀ yìí, ṣe àánú, ṣe ohun tuntun fún mi. Àkókò ojúrere mi ti tó lórí òkè yìí, àkókò ojúrere àwọn mi náà ti tó. Olúwa fàánú ṣe ohun tuntun fún mi. Wò mí ṣe láàánú, wò àmọ́ mi ṣe láàánú, wò ẹnìkọ̀ọ̀kan ṣe láàánú nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí àwọn èèyàn lè mọ̀ pé ẹ̀yin nìkan ni Ọlọ́run. Màkàóríkà, ohun tá a ti ń làkàkà tó mi ò tẹ̀, tá ọwọ́ ọmọ mi ò tẹ̀, Olúwa jẹ́ kó wá kó tẹ̀ lọ́sẹ̀ yìí. Àkókò ojúrere mi ti tó, àkókò ojúrere àmọ́ mi ti tó, àkókò ojúrere ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè àtàtà wà Nàìjíríà àtàtà wà lókè òkun ti tó. Ọlọ́run ṣàánú, yà wá lẹ́nu, jẹ́ káyé mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run gbogbo àgbáyé. Jẹ́ kó lè mọ̀ pé ẹnìkan ni, kò sí ẹlòmíràn gbogbo àgbáyé. Olúwa ṣàánú, àkókò ojúrere mi ti tó. Béèrè fún ohun tó fẹ́ nínú ọ̀sẹ̀ yìí, fi àánú sọ fún Ọlọ́run, fi àánú ṣe ohun báyìí fún mi. Sọ fún Ọlọ́run, fi àánú ṣe ohun báyìí fún mi, fi àánú ṣe ohun báyìí fún mi. Bá Ọlọ́run sọ̀rọ̀. Màkàóríkà sí nítorí kà ṣe màkàóríkà zima. Sọ fún Ọlọ́run, Olúwa fàánú gba lẹ́tà ayọ̀ mi fún mi, fàánú ṣìwé ìrántí kàn mí, fi àánú dá ìkólọ mi padà lọ́sẹ̀ yìí. Ọlọ́run májẹ̀mú, jẹ́ kó mọ̀ pé mò ń sin ẹ̀yin Ọlọ́run alààyè lórí òkè yìí. Fàánú gbórí àwọn ọmọ mi sókè, fàánú sọ àwọn ọmọ mi dẹni gíga, fi àánú rẹ̀ gbé àwọn ọmọ mi lọ síbi gíga. Jẹ́ kí àánú rẹ̀ kó polongo rẹ̀ nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́ gbàdúrà. Ọlọ́run àánú ò, Olúwa fi àánú rẹ̀ polongo ìṣe ògo àwọn ọmọ mi. Mú àwọn ọmọ mi lọ síbi gíga. Jẹ́ kí ìṣẹ̀dá àwọn ọmọ mi kó ṣe kí ni kó máa dún níbi gíga.
Lórúkọ Jésù.
Jẹ́ kí ìṣẹ̀dá àwọn ọmọ mi kó máa sọ̀rọ̀ níbi gíga. Jẹ́ kí ìṣẹ̀dá mi náà sọ̀rọ̀ níbi gíga. Jẹ́ kí ìṣẹ̀dá iṣẹ́ ìránṣẹ́ sọ̀rọ̀ níbi gíga.
Lórúkọ Jésù.
Sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ sọ̀rọ̀ níbi gíga, mo fẹ́ ká àwọn ọmọ mi kó máa yá mọ́ sọ̀rọ̀ níbi gíga. Àánú tá a máa fi fọ̀ níbi gíga, Olúwa rán sọ̀kalẹ̀ sínú ayé wa.
Níbi gíga, Olúwa ẹ sọ̀kalẹ̀ sínú ayé wa.
Makaurika kaurika zima Makurika shima esiri kaurika zima makurika zima.
Ẹ sọ̀kalẹ̀ sínú ayé wa.
Àánú tó kì í fi ẹ̀tọ́ wa dùn wá, Olúwa fi bẹ̀ wá wò. Makaurika zunturika shima kaurika zunturika shima esiri kaurika zunturika shima kaurika zunturika shima maurika zima. Ẹ jẹ́ á túbọ̀ sọ fún Ọlọ́run. Ọlọ́run àánú, dáàbò rẹ bò mí o lọ́sẹ̀ ìtọmọtọmọ tilétilé mi o. Jẹ́ kí ààbò rẹ kó dájú lórí mi, lórí àwọn ọmọ mi, nínú ìwọlé, nínú ìjáde mi.
Ààbò rẹ jó dájú
Nínú ọ̀sẹ̀ yìí, kí ká fi àánú ká fi rin ọ̀sẹ̀ yìí já.
Ààbò rẹ bò wọ́n.
Kí ààbò yẹn kó dájú lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi. Ọlọ́run àánú o, dáàbò bò mí, dáàbò àwọn ọmọ mi, dáàbò bò ilé mi, dáàbò iṣẹ́ ìránṣẹ́ yìí. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire.
Lórúkọ Jésù Olúwa wa.
Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen. Amen.
Amen. Amen. In Jesus' name.
In Jesus' name I pray. Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name, fire.
Amen.
Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba tó ti wà káyé tó wà, ọba tó lọ kọrin kése.
Amen.
Ah, ah, mo gbé yín ga fún àánú tẹ rìn láàárín wa. Mo gbé yín ga pé fúnra yín gún wà, ẹ̀dẹ̀ fúnra yín dáwọ́ lé ayé kọ̀ọ̀kan, ẹ̀dẹ̀ fúnra yín ṣiṣẹ́ àràṣẹ́ ìyá nínú ayé wa, ẹ fúnra yín ṣẹ́ gbogbo ayé wa, ẹ̀dẹ̀ fúnra yín tójú kọ gbogbo alágbára tó ní wá lára. Títóbi náà àwọn ọ̀ránṣẹ́, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ wá gbà yé wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ wá gbà yé wa. Ẹni Ọlọ́run májẹ̀mú á ké pè nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run òkè gbógun mi, mo fẹ́ kó dìde nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Bàbá mi àti Ọlọ́run mi, ọba tó ń jọba tẹ́nikẹ́ni ò lè ṣe kíni tó lè yẹ̀ wò. Mo fẹ́ kó dìde kẹ́ ṣàánú fún ìdílé kọ̀ọ̀kan nínú ayé wa nínú ọ̀sẹ̀ yìí. Lórí ayé wa, lórí ọmọ wa, lórí ọkọ wa, lórí aya wa, Ọlọ́run ṣàánú fún wa. Àkókò ojú rere wa ti dé. Òjò àánú àlàáfíà, Olúwa ẹ máa rọ̀ sínú ìdílé kọ̀ọ̀kan. Òjò àánú ìgbéga, Olúwa ẹ máa rọ̀ sínú ìdílé kọ̀ọ̀kan. Òjò àánú ara, òjò àánú ìṣelógo, Olúwa ẹ rọ̀ sínú ìdílé kọ̀ọ̀kan. Òjò àánú àlàáfíà sẹ́ nínú gbogbo ọ̀nà wa, Olúwa ẹ rọ̀ lé wa lórí. Òjò àánú ìṣelógo, Olúwa rọ̀ lé wa lórí. Nínú ọ̀sẹ̀ yìí gangan, ibikíbi tí ẹnìkankan bá dé, jẹ́ káàánú kó fọhùn fún wa. Ẹ̀mí mú àkókò àti lóyún àwọn tó ń wojú Ọlọ́run ti tó. Olúwa bá mi rán áńgẹ́lì Gabriel sí wọn. Àwọn tó wà nínú oyún, àkókò àtàwọn tó ti tó láti sọ̀kalẹ̀, Olúwa bá mi sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà. Àwọn tó ń retí lẹ́tà ayọ̀, àkókò ti tó. Ọlọ́run má jẹ́ fi lẹ́tà ayọ̀ wá lé wa lọ́wọ́, àtàwọn àtọmọ. Níbo ní lẹ́tà ayọ̀ wá há sí? Olúwa fàánú gbà jáde fún wa. A fẹ́ gbégbá ọpẹ́ lórí òkè yìí. Ọlọ́run májẹ̀mú ìpà tí ọ̀yàn mi, àkókò àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ ti tó, bá mi pèsè ọkọ rẹ fún wọn, mú wọn pàdé ọkọ tiwọn. Àkókò àwọn tó ń wá aya ti tó, Olúwa bá mú wọn pàdé aya tiwọn. Màkàórí kàṣẹ́ntàkà, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, ẹ ṣàánú, ẹ ṣàánú fún àwọn tẹ́fẹ́ ṣàánú fún. Àwọn tó ń wá ìjọba wojú Ọlọ́run fún iṣẹ́ ńkọ́, àkókò wọn ti tó, bá mi pèsè iṣẹ́ rẹ fún wọn. Àwọn tó ti tó láti gba ìgbéga níbi iṣẹ́ wọn, bá mi gbé wọn ga. Ọlọ́run àánú, mo fẹ́ kẹ́ dìde fún àánú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ rọ̀jò àánú lé wa lórí, ẹ rọ̀jò ìtura lé wa lórí, ẹ rọ̀jò ìgbéga lé wa lórí. Ẹ jẹ́ káwa àtọmọ wa ká fọ̀ níbi gíga, kí ojú gbogbo lè rí pé lóòtítọ́ àlódodo ẹ ṣe ohun tuntun nínú ayé wa lórí òkè nínú ọ̀sẹ̀ yìí. Jẹ́ kí ayé wa kó di àpéwò, kó di àpésìn. Ọlọ́run tí ń ṣe ohun gbogbo tẹ́nìkan ò lè ṣe, níbi táyé ti ń dá wa lẹ́jọ́, tó ń dààmú wa lẹ́jọ́, Ọlọ́run àánú tú ẹjọ́ ká níwájú wa. Ẹjọ́ kẹjọ́ táyé lè máa dá wa, ó yẹ ẹ túká. Ẹ ṣera yín lógo nínú ayé wa. Ẹ ṣílẹ̀kùn àánú lé wa lórí. Ẹ ṣílẹ̀kùn ìgbéga lé wa lórí. Jẹ́ kí tọmọdé tàgbà kó bá wa yìn ọ́ lógo. Nínú ọ̀sẹ̀ gangan, ohunkóhun tá a bá dáwọ́lé àtàwọn àtọmọ wa, jẹ́ kó yọrí sí rere. Ààbò yín kó dájú lórí wa. Ká máa wọlé láyọ̀, ká máa dé láyọ̀. Àní àìsàn táyé sọ pé kò ṣeé ṣe, Ọlọ́run àánú o, Olúwa fi àánú rẹ mú àìsàn yìí kúrò nínú ayé wa. Tí dókítà àpá, tí dókítà ọ̀pọ̀ nǹkan tó lè ṣe, fi àánú rẹ wò wá sàn. Gbogbo ẹnikẹ́ni tó jókòó sórí ẹ̀tọ́ wa, Ọlọ́run àánú ò lọ gbẹ̀tọ́ fún wa nínú ọ̀sẹ̀ yìí. Gbẹ̀tọ́ àmọ́ wa fún wa, gbẹ̀tọ́ wa fún wa, gbáre wa fún wa. Kọ́kọ́rọ́ mọ́tò wa, Ọlọ́run ìyanu, Olúwa fi lé wa lọ́wọ́ lọ́sẹ̀ yìí o. Fàánú gba kọ́kọ́rọ́ mọ́tò wa fún wa. Àwọn tó fẹ́ wá lóra lé, ó lè fàánú gba kọ́kọ́rọ́ ilé fún wọn. Níhà gbogbo, fàánú ṣe ohun tuntun nínú ayé wa. Àwọn Ọlọ́run àánú o, mo fẹ́ kẹ́ rángẹ́lì àánú, ìrànlọ́wọ́, ìgbéga, ìṣelógo, ìṣerere, ẹ̀yàn ti wà nínú ọ̀sẹ̀ yìí. Tọmọtọmọ, tilétilé wa, tẹbítẹbí wa, nínú ìwọlé wa, nínú ìjáde wa, kí áńgẹ́lì àánú kó máa bá wa ìrìn àjò ayé wa, ká máa ṣe kòǹgẹ́rẹ́, kíre kó ṣe kòǹgẹ́ wa. Àti èmi àtàwọn ọmọ mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa fire fẹ́mi náà àti èmi àti ìdílé mi o. Gbogbo báyìí gbogbo ayé ẹnìkọ̀ọ̀kan ṣe ń ṣẹ́, má jọ ṣẹ́lu, má jọ ṣẹ́lu ilé mi. Ọlọ́run májẹ̀mú, Olúwa ṣọ́gun náà wọlẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ dojúkọ mi torí àwọn èèyàn yìí, ogun ọ̀run fúnra yín, ó yẹ ẹ máa gbèjà wa jà. Gbogbo omi ayé tó ń bẹ níwájú wa, níwájú àmọ́ wa, Ọlọ́run àánú, ó yẹ ẹ gbé dànù. Omi ayé ò gbọ́dọ̀ gbé wa mì, kò gbọ́dọ̀ gbé ọmọ wa mì, kò gbọ́dọ̀ gbé ilé wa mì. Ìpinnu kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wa lórí títí ọdún yìí máa fi parí. Àánú ká máa rí gbà lọ́tùn lósì, níṣẹ́jú, ní wákàtí, lójó olójàlá. Àánú kó máa ṣẹ́gun fún wa. Ohun tá ti làkàkà látọjọ́ pẹ́ tó wọ ọ̀tẹ̀ lọ́sẹ̀ gangan, Ọlọ́run àánú fi lé wa lọ́wọ́.
Amen.
Mo dúpẹ́ pé ẹ ti ṣe.
Amen.
Mo ní ìyẹn ológo pé ẹ ti dá wa lóhùn.
O ṣé
Mo dúpẹ́ pé ẹ ti gún wá sáàrin wa.
O ṣé Jésù.
Mo dúpẹ́ lọ́sẹ̀ yìí ẹnì kọ̀ọ̀kan máa yẹ̀yàn Ọlọ́run lógo.
O ṣé Jésù.
Mo dúpẹ́ lọ́sẹ̀ yìí a máa kí hallelujah sí wọ́n jẹ́ èèyàn Ọlọ́run torí pé ẹnìkan lẹni gbogbo ògo àti ọlá àti ògo ní forúkọ yín.
O ṣé Jésù. O ṣé o. O ṣé o Jésù. O ṣé o.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Hallelujah.
Amen. Amen.
Amen.
Amen. In Jesus' name. Fire. God bless you all. Àdúrà àti gbà. Jẹ́ ká yọ á kúrò nínú mùtì ká ṣí oore ọ̀fẹ́. Ohun tó kù fún wa pé ìjọba ọ̀run ni èrè onígbàgbọ́ o.
Ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á sá fún ìbínú. Ẹ jẹ́ á máa hùwà rere. Ẹ jẹ́ á máa hùwà tó máa fi Ọlọ́run. Ó ń pariwo ẹjọ́. Ẹni tí ọ̀rọ̀ ẹ̀ ń pariwo, ẹ jẹ́ kó tó ti fóònù ẹ̀. Àká orí kẹ̀kẹ́. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé ajá ká yọ kúrò nínú kábíyèsí ṣòro, ká sá fún ẹ̀ṣẹ̀, ká sá fún ìbínú. Gbogbo ohun tó lè fa ẹ̀ṣẹ̀ nínú ẹ jẹ́ á sá fún. Ẹ má jẹ́ kẹ́ni kó gba eré wa o, torí pé Ọlọ́run ń bẹ láàárín wa. Ẹ̀yin àwọn tó máa jẹ́ pọ́ wà nínú ẹ̀mí, wọ́n mọ̀ pé yes, Ọlọ́run ṣiṣẹ́ agbára láàárín wa. Mo dẹ̀ gbàdúrà pé ilé kọ̀ọ̀kan Ọlọ́run máa bẹ̀ wá wò lọ́sẹ̀. Áńgẹ́lì àánú Ọlọ́run ti rán sínú ìdílé kọ̀ọ̀kan o. Ó dẹ̀ máa ṣe ohun tuntun fún wa. Ó dẹ̀ máa gbà gbogbo ibi tá a tún làkàkà tẹ́lẹ̀.
Àmín Jésù.
Ẹ̀rí pé àbẹ̀sí máa rere yẹn gbà pẹ̀lú àánú, pẹ̀lú ìtura ni.
Àmín Jésù.
Àìfagbára káká ṣe ohunkóhun mọ́ o. Àṣẹ ìrọ̀rùn ti wọnú ayé wa.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́.
Amen.
Amen, amen, amen. In Jesus' name, fire. Ó yẹ jẹ́ aṣọ ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́
Jésù Kristi Olúwa wa,
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run.
Àti kó sọ̀kalẹ̀ láti ìtìlẹ̀ láéláé.
Ìdàpọ̀ tẹ̀mí mọ́. Ó sọ̀kalẹ̀ bí àdàbà. Ó máa bá wa gbé. Gbogbo ọkọ̀ aláyà tọkọ̀ mọ́. Ọkàn ẹni tó sinmi lé Olúwa. Nítòótọ́ ìrà àtàánú yóò máa tẹ̀lé
Goodness and mercy shall follow
Surely goodness and mercy shall follow me all the days of my life, and shall dwell in the house of the Lord forever and ever. Amen.
Àmín
Amen. In Jesus' name.
Jesus' mighty name.
Akọ́mọ̀nà wa, Olúwa yóò dìde.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àtọmọ mi àtọkọ mi.
Ṣàánú àti àtàwọn ọmọ àti ilé mi, nítorí àkókò ojú rere ti dé o, Tòótọ́ ti dé.
Nítorí àkókò ojú rere wa ti dé, nítòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àtọmọ mi àtọkọ mi àti ilé mi, nítorí àkókò ojú rere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún àánú àti àtàwọn ọmọ àti ilé mi, nítorí àkókò ojú rere mi ti dé, tòótọ́ àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún àánú àtèmi àtàwọn ọmọ àti ilé mi, nítorí àkókò ojú rere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àtọmọ mi àtọkọ mi àti ìdílé mi, torí àkókò ojú rere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Amen, amen, amen.
Amen, amen, amen. In Jesus' name.
Jesus' name, fire.
Fire.
Ẹ jẹ́ ká hallelujah 21 sí Ọlọ́run torí pé àkókò wa ti dé, torí pé àkókò ojúrere wa ti dé.
Amen.
Méje fún Bàbá, méje fún Ọmọ àti méje fún Ẹ̀mí Mímọ́.
Amen.
Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
Thank you. God bless you.